Wà yìí, orúkọ tèmi ni Dr. David Olúwafẹ́mi Ògúnlọ́lá, igbákejì gómìnà tó ń bọ̀ lórí àlééfà nípínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìjọba APC tí olóyè Teslim Fọlárìn tí ó ṣe aṣíwájú wa, inshallah. Ẹ kò tiẹ̀ yà mí lẹ́nu náà nítorí pé Ṣakí la wà yìí, ìlú olókìkí ni, ìlú ọlọ́lá ni, ìlú ọmọlúwàbí ni. So yóò nira k'anybody tó rò pé káwọn orí jàgídíjàgan ṣé bẹ́ẹ̀ rí pé àríkí àríyọ̀ ní gbogbo kálukú fi bára wọn lò. Ìlú tífẹ̀ ń gbé òun la wà yìí. Inú mi dùn láti kéde fún gbogbo àgbáyé pé kò síbi tífẹ̀ ò sí o, ṣùgbọ́n Ṣakí nìfẹ́ ń sùn.
Pẹ̀lú ètò ìdìbò bí ṣe ń lọ, tí kò sówó, tí ò sówó ń ta táwọn èèyàn tó gbẹ, kí lè fojú.
Ẹ ṣe rí i, pẹ̀lú ògo Ọlọ́run, tí èèyàn bá dé àkókò tó dúdú jù ní wákàtí òru, òun ló lìdí sáàárọ̀ ọjọ́ kejì. Now, láyé àtijọ́, a sọ pé owó ni wọ́n fi ń ràbò. Ìsìn tí ò wá sówó táyọ̀, àwọn èèyàn kan pè ń kọ́ ìfẹ́ la fi ń dìbò. Òun lẹ́fìn mọ̀ wípé àwa ló kàn. Wọ́n ti gbé kinní yìí wá fún wa, àwa ló kàn. Tó bá sì tún dijọ́ 15 òní lónìí, á tún sọ̀rọ̀ sókè nítorí wípé APC ló kàn. Orúkọ mi Dr. David Olúwafẹ́mi Ògúnlọ́lá, ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́, ọmọ bíbí ìlú Ṣakí. Bàbá mi ni wọ́n ń pè ní bookseller. Thank you very much.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe. Tèmi dá ẹ lọ́wọ́ rárá nítorí tèmi, ẹ bá wa subscribe.